Nítorí Ọ̀yọ́ ló bu tàkúté, Ọ̀yọ́ ló dẹ tàkúté tí ò fi ẹ̀pẹ̀ sí. Àmọ́ àní lọ́bẹ̀ mọ́. I will continue saying this. Bàbá Aládọjà, àgbàlagbà ní àdẹ̀ ní gbàdúrà ká síwájú yín lọ. Ẹ̀yin bàbá wa náà lè máa máa lọ, àwọn máa máa tẹ̀lé. Tó bá yá, àwa náà máa lọ, àwọn ọmọ wa máa wà ńlẹ̀. Tó bá yá, àwọn ọmọ táwa náà bí máa lọ, àwọn ọmọ wọn máa wà ńlẹ̀. Ẹ̀dákẹ́dá tó bá ń gbàdúrà kọ́mọ ẹ̀ kú síwájú ẹ̀, kò ní nǹkan kan tó ń rò nílé ayé ẹ̀ nìyẹn, torí gbogbo wa náà la dágbára kú. Bọ́ bàbá, mo mọ̀ pé bàbá Ládọjà lè ṣe é. Èmi tí mò ń lu ni lójú kan, mo mọ nǹkan tí mò ń sọ o. Mo mọ̀ pé bàbá wa Ládọjà, wọ́n lè ṣe é. He can do it láti jẹ́ kí gbogbo ẹ̀ lọ. Nǹkan tí mò ń expect, okay, rotation, fine. Nǹkan tí mò ń expect pé bọ́lá ẹ̀ ṣe lọ, kí bàbá Ládọjà gẹ́gẹ́ bí politician tó tún lẹ́nu, tó jólóṣèlú, bàbá Olúbàdàn wa ní Ìbàdàn, kábíyèsí, àwọn ni mo rò pé ó yẹ kán ṣe. Even if Aláàfin Ọwọ́ Adé tó bá ṣe anything wrong, ẹ lè pè sí ọ̀dà pé ọmọ mi, ó ṣe nǹkan tó ṣe yìí kò dáa. Lóòótọ́ ó fipò jù mí lọ, bọ̀ ọjọ́ orí, àgbà àti position ni mo fi jù ẹ́ lọ. Owó gan mo fi jù ẹ́ lọ. Tó bá wá pẹ̀lú Aláàfin sí àkíyèsí lẹ́yìn tí scenario yẹn happen, kò bá dáa, but insult ni fún bàbá Olúbàdàn gangan fúnra rẹ̀, insult dẹ̀ ni fún Aláàfin ní situation tí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Àwa máa continue. Bàbá Olúbàdàn, Olúbàdàn of Ìbàdàn land, ẹ lọ ṣàtúnṣe kí ọ̀rọ̀ yìí parí. Mo mọ̀ pé tẹ́ ẹ bá pe bàbá wa Bọ́lá Ahmed Tinubu lẹ́nìí, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn á ní kẹ́ lọ ṣe àtúnṣe. Ẹ̀yin ni àgbà táwa tún ń rí, torí mo ti wo gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ìtàwọn bàbá Ẹlẹ́bùrúbọn jáde, àwọn tó yẹ kán tún nǹkan ṣe, gbogbo àwọn bàbá yẹn kò wá sí nǹkan kan. Ẹ má jẹ́ ń lo èdè àgọ̀ fún wọn. Àwọn bàbá yẹn ò wá rorí kankan mọ́, ọkàn ń dàrú sí ni. Wọ́n dẹ̀ ń lé legacy burúkú fún àwa tá a jọ mọ́. Kí ló àwa yìí dágbájá bá rí ààrẹ ìwà ló fa orí yín burú? Ṣé nítorí mo lálàáfin lọ lórí ọba, ṣé yẹn wá jẹ́ tuntun ni? Ọ̀kan lóhun ààrẹ ìṣọ̀kan máàlù yẹn, mi rò pé màá yẹn gbádùn o. Ààrẹ tó o bá forúkọ mi sí, ẹ lè tà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ta lọ lọ́hùn tó o bá gbé píṣọ̀ mi kó o fi ṣe ṣó o ò lè rérò wò ó. Bọ́ mo kàn máa ń wẹ̀ ẹ̀ tẹ́ máa ń bú mi ń bẹ̀, torí mo rí pé kò sọpọlọ lórí yín. Torí ẹ tó bá ní làákàyè, irú ta lọ́lọ́run yẹn ò ní bọ́ta kó máa bú èmi. Ṣó márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣe fún ẹ ní bóyá tún sọ ṣánkan. Kí ni kí ló ṣe fún mi? Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ lóòótọ́ ó jù mí lọ, mo gbà pé ó jù mí lọ, bọ́ta lọ́lọ́run, àwọn tó máa ṣe tó jù yẹn lọ fún ẹ ń bọ̀. Ẹ lọ wo ṣó ẹ. Ó sọ̀rọ̀ lórí fóònù, ó fi píṣọ̀ mi ṣe ṣó, ń bá mi sọ̀rọ̀ ẹni àmúdẹ̀ pé mo tún pé ṣé mo ṣe nǹkan tí ò dá ni pé mo dẹ̀ lọ sórí gbogbo ẹ̀ kó gbé. Tó bá jọ gbé kò bá da, mo dẹ̀ record 1 minute. Bí wèrè ṣe sọ pé mo ń threaten òun nìyẹn o. Nǹkan tí mo dẹ̀ sọ, ó ti kó kúkú play ẹ̀. Mo láyé ẹ má fi mí ṣe show mọ́. Mo ní nǹkan tó ń wá ẹ̀, mo nǹkan tó fẹ́ ẹ̀ wá rí. Nǹkan tí mo dẹ̀ mí wá rí ni pé màá charge ẹ sí court nítorí defamation of character ni, for you to pick somebody's phone, I mean for somebody's picture online or somebody go space mi ni. Èmi ni mo ní fídíò mi tí mo ń ṣe. Ẹni tó bá gbé tí ò bá sọ̀rọ̀ dáadáa lórí mi, mo ní authorization láti mú wálẹ̀. Èmi ò threaten ẹ o, bọ̀ lẹ́yìn eléyìí sì máa ná owó, máa gbé. Mo di olóòní followers jù mí lọ. Ó mọ̀ pé wèrè máa ń ní followers ju èèyàn gidi lọ. Dídìrín á ní followers. Tẹ bá rí ìwọ jẹ́ kó sọ ibi tó ti ń tọ́ bọ̀dì ń sìn, tó ti ń gbọ́yàn jáde, ẹ̀ẹ́dẹ́rò ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Ibi tó ti ń sọ̀sọ́kúsọ, ẹ̀ẹ́dẹ́rò ń bẹ̀ pé ẹ̀yin ẹ jẹ́ ká sọ nǹkan tó mọ́gbọ́n orí wa. You won't find somebody there. I'm talking experience làwọn fi ń sọ̀rọ̀. Wọ́n ní illiterate là wa àti gbọ́ bọ́ bàbá wa Olúbàdàn of Ìbàdàn, I will continue saying it. Ẹ lọ bá wa tún àyè kìíní ṣe, ẹ má jẹ́ ó bàjẹ́ lórí yín. Ọmọ yín náà ni o, Ààrẹ Almaroof. Mo ti sọ, èmi ò ní bá Ìbàdàn jà o, mi ò dẹ̀ ní gbé èbú bọ̀. Tó bá dàbí èbú ń bẹ̀, ẹ dáríjì mi.
Ibi tí a wà yìí náà ni ààfin Àrẹ̀mọ Ọba Muhammadu Lawani tí í ṣe Aláàfin Agogo Ọjà. Ẹ rí i pé ààfin Àrẹ̀mọ ni wọ́n la kọ síbí. Ààfin Àrẹ̀mọ òun náà ni a kọ sí ibí. Kí ló fà á ibi tí a wà yìí? Bàbá wa tó ẹ tún bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Comrade Abdulateef Ahmed, tí mo jẹ́ kan nínú àwọn ọmọ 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 àwọn bàbá tí wọ́n ti lọ.
Tó bàbá wa, bá a ṣe ń bá bọ̀ lẹ́ẹ̀kan, fáwọn tá à ń darapọ̀ mọ́ wa, ààfin tí í ṣe ààfin Àrẹ̀mọ Láwàní Agogo Ọjà la wà nílùú Ìbàdàn. Bàbá wa tí ẹ̀ ń wò yìí, àwọn ni ààrẹ gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Olóyè Adéwálé Ìbíkúnlé, ààrẹ fún gbogbo ìdílé olórí jagunjagun ìlú Ìbàdàn.
Ìbíkúnlé ti bo ni yín?
Ìbíkúnlé Olókè Àgbàǹgbàsì náà ni.
Balógun òbílé kúnlé wa láyẹyẹ.
Atẹ́ni bí ajé ni ọ̀tá gbogbo ọkùnrin kàkà láyà.
Alágbàlá jáyàjáyà, bàbá kú ẹjọ́.
Àgbàlá Ìbíkúnlé jókòó, bàbá ẹlòmíì lọ, bàbá àgbàlá tó kò sáré, bàbá òjò kan.
Tí a bá wò ó, àwa tí yóò mọ ìyàlẹ́nu wípé kí ló dé o tó ṣe wípé ààfin Aláàfin Ọ̀yọ́ ó tún wà nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí n tá a gbọ́, ní ọdún 1835 a lọ sí ogun Èlédùwẹ̀ lẹ́yìn tí Aláàfin Olúewu tó pe ọba Ìbàrùbá, ẹ wá ràn wá lọ́wọ́ o, ẹ wá gbà wá lọ́wọ́ àwọn Fúlàní tó ṣe pé wọ́n ti gba ìlú Ìlọrin, tí wọ́n sì fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ti gba Ọ̀fà, ẹ wá ràn wá lọ́wọ́. Aláàfin Olúewu àtọba Elédùwẹ̀ wọ́n bá ogun lọ láàrin ọdún 1835 sí ọdún 1837. Àní Aláàfin lọ́yọ̀ọ́, àní Aláàfin, ṣùgbọ́n ọmọọba Akẹyọ Àtìbà, ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú ni òun ti wà ní àgọ́ Ọ̀já. Gbogbo Ọ̀yọ́ parapọ̀, gbogbo ilẹ̀ Yorùbá parapọ̀ pé ìwọ Àtìbà, ìwọ lẹrù àgbà kan, wàá joyè bàbá rẹ. Aláàfin Àtìbà ó joyè bàbá rẹ̀, Aláàfin Àtìbà ó joyè bàbá ńlá rẹ̀. Nígbà tí Aláàfin Àtìbà joyè bàbá ńlá rẹ̀ tán, ìpètò sí ìlú Ọ̀yọ́ ní ọdún 1837, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀ títí títí, ó wá kù sátà nígbà ó di ọdún 1859 tí ara ti rò fún pé àsìkò ń tó o tóun lọ darapọ̀ mọ́ àwọn bàbá òun. Ó wá ránṣẹ́ pé baálẹ̀ Ìbàdàn yín Oyèsílẹ̀ Olúgbòde, ó sì pé bàbá tó bí bàbá ńlá bàbá wa tẹ̀ ń wò, Ìbíkúnlé Oníbalógun Ìbàdàn. Ó pe Ògúnmọ́lá pé tó ẹ wá o, àṣà kan ń bẹ o tí mo fẹ́ ká parẹ́ o, bẹ́ẹ̀ Ìbàdàn náà ṣe fẹ́ káwọn ọmọ yín ọmọ jogún yín. Ó wù mí kí àrẹ̀mọ mi Adélù kó jogún mi, mo fẹ́ kó jogún tẹ́ mi. Ìbàdàn kọ́kọ́ fárígá pé bàbá àlá tí ò lè sẹ́ni ìta mọ̀ ní pé àrẹ̀mọ máa ń bọ́ bá kú. Báyìí ní Aláàfin Àtìbá ṣe pé akùnyùngbà olórí àwọn òpìtàn pé wàá rọ àwọn Ìbàdàn nítàn. Wọ́n bá ní kò rí bẹ́ẹ̀ ń gbà jọ̀hún o. Wọ́n wá sọ ìtàn yìí pé a ti jẹ ọba 17 tó ṣe pé àrẹ̀mọ ìní máa ń jọba o, àrẹ̀mọ ní máa ń jọba. Ṣùgbọ́n nígbà tí àṣejù àwọn àrẹ̀mọ pọ̀ tó ṣe pé wọ́n ń ṣekú pa àwọn Aláàfin, ìní wọ́n sọ pé kí àwọn àrẹ̀mọ kí wọ́n máa bá Aláàfin kú. Aláàfin Àtìbá ní kò sí ní tó burú tá a bá dá àṣà padà sí àṣà ìpìlẹ̀ tó ṣe wípé àrẹ̀mọ ní ó máa jẹ Aláàfin. Ìbàdàn sì gbà, wọ́n sì pa ewúrẹ́ wọn múlẹ̀ pé bàbá o, bójú bá yẹjú ohun ò lè yẹ. Nígbà tí Aláàfin Àtìbà tí wọ́n wàjà ní ọdún 1860 tẹ́ lọ darapọ̀ mọ́ àwọn bàbá wọn, wọ́n sì gbé. Ṣùgbọ́n kí Aláàfin Àtìbà tó lọ, bàbá wa fi ọ̀rọ̀ kan lẹ̀ wípé kìí ṣe yún nìkan o, kìí ṣe pé tí èmi bá lọ tán wípé àti Adélù nìkan kọ́ o, àrẹ̀mọ Adélù náà ó tún jẹ, àrẹ̀mọ tóun náà bá bí yóò tún jẹ. Ìyún ni pé tí àrẹ̀mọ Adélù bá jẹ, àrẹ̀mọ rẹ̀ tá a wà nílé rẹ̀ yìí, àrẹ̀mọ Láwàní Agogo Ọjà iná jẹ tẹ̀lé bàbá rẹ̀ Adélù. Pẹ̀lú àtìlẹ́yìn Ìbàdàn, Adélù di Aláàfin, ó sì jẹ́ ní ọdún 1860. Bàbá wàjà ní ọdún 1875. Nígbà tó wá wàjà tán, gẹ́gẹ́ bí àdéhùn, Oyèsílẹ̀ Olúgbòde ti lọ, gbogbo àwọn alágbára Ìbàdàn tí wọ́n jọ ṣe àdéhùn ti lọ, ṣùgbọ́n wọ́n fi àwọn èèyàn àtàwọn akọni sáyé. Ẹ tí ń bẹ lórí Ìbàdàn ńgbà náà, òun náà ni Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà. Àrẹ̀mọ Adélù wá múra láti gorí ìtẹ́ bàbá rẹ̀. Ọ̀yọ́mèsì bá ní rárá o, yóò bá bàbá rẹ̀ kú. Àrẹ̀mọ Adélù ní pé ó ṣèèwọ̀, bàbá mi àrẹ̀mọ ni kò bá bàbá rẹ̀ lọ́ọ̀rùn, èmi ò ṣe wá bá bàbá mi kú. Eléyìí bá di yánpọnyánrin. Báyìí ni wọ́n ṣe gbé Adéyẹmí tí wọ́n gbé sórí àpèrè. Eléyìí ló wá mú kí bàbá wa Àrẹ̀mọ Láwàní Agogo Ọjà kó kó igbá àtẹrù rẹ̀ kó kó wá sílùú Ìbàdàn, tí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà sì tulẹ̀ fún bàbá níbi tó wá di Òkè Àrẹ̀mọ nìbàdàn lónìí. Aláàfin Adéyẹmí wá wà ń bẹ̀ fún odidi 30 ọdún, ṣùgbọ́n ní 30 ọdún náà ara ò rokùn, ara ò radìrẹ ni. Ìgbà náà la jẹ ogun Kírìjí, ogun Èkìtì parapọ̀, ogun tó ṣe pé òun ló pẹ́ jù nínú ìtàn, ogun abẹ́lé tó pẹ́ jù nínú ìtàn káàkiri gbogbo àgbáyé. Kò sógun abẹ́lé kan tó gbé àwọn ẹ̀yà kan wọ́n ń bára wọn jà tó pẹ́ tó. Nígbà wá di ọdún 1905 tí Aláàfin Adéyẹmí àkọ́kọ́ wàjà, Wọ́n tó wá múra o láti gbé ẹlòmíì sórí àpèrè. Báyìí ni bàbá Àyájì tí ń sọ lórí àwọn ọmọ ọba lọ́yọ̀ọ́ ṣe lọ bá àwọn Ọ̀yọ́mèsì pé ẹ wá, ẹ tí ì kẹ́kọ̀ọ́, ẹ tún ti bẹ̀rẹ̀ ohun àgbà tẹ́ ẹ yí padà lọ́jọ́ sí ló kó bálẹ̀ Yorùbá táwọn òyìnbó fi wá ń pàṣẹ fún wa. Láwàní ń bẹ nìbàdàn o, ẹ lọ pè wá o, kọ́ wá gorí àpèrè àwọn bàbá rẹ o, torí tí bàbá sọnù o, ẹ̀yin lẹ yí padà o. Báyìí ni wọ́n ṣe wá sí Ìbàdàn, tí wọ́n sì wá sí ilé ńlá ààfin Láwàní Muhammadu Láwàní Agogo Ọjà tí wọ́n wá sí ilé ńlá tá a wà yìí. Wọ́n sì wá pè pé ká lọ o, wá lọ joyè bàbá ńlá rẹ o, pé a ti gbèrò o, ó ti fọ́mọ́ wa lọ́wọ́. Mo wá fi ń dá wa lójú o, ilé tá a wá wà yìí, ibẹ̀ ni ilé ìpìlẹ̀ fún bàbá wa Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, tí ń sọmọ Láwàní, tí ń sọmọ Adélù, tí ń sọmọ Àtìbà, tí ń sọmọ Abíọ́dún, tí ń sọmọ Àjàgbó, tí ń sọmọ Àjàká, tí ń sọmọ Ọ̀rànmíyàn, tí ń sọmọ Odùduwà. Ilé náà la wà yìí, ilé náà la wà yìí. Wọ́n gbé bàbá wa padà lọ sí ìlú Ọ̀yọ́, wọ́n sì di Aláàfin Agogo Ìjà. Lẹ́yìn tí bàbá wa wàjà, àwọn Ọ̀yọ́mèsì ṣe kinní kan, wọ́n wá dá ọ̀rọ̀ padà sí ìpìlẹ̀. Ìdí nìyí tó ṣe pé àrẹ̀mọ tiẹ̀ Ládìgbòlú ńlọ́jẹ Aláàfin. Bí bàbá ti Láwàní náà ṣe jẹ Aláàfin tí ń ṣe àrẹ̀mọ, bẹ́ẹ̀ ni wọ́n fi Ládìgbòlú jẹ, torí pé bàbá wo ò pẹ́ púpọ̀. Ọdún 1905 ni bàbá wa jẹ, wọ́n sì gbẹ́sẹ̀ ní 1911. Wọ́n lò ọdún 6 péré lórí oyè, wọ́n lọ ọdún 6 péré lórí oyè. Nígbà bàbá wa lọ ní igun tiwọn, iná tó ní Gbádégẹṣin tí ń ṣe ọmọ Ládìgbòlú lòun náà jẹ. Ó wá padà sí ilé náà ni, torí pé igun Agúnlóyè tí ń ṣe Adélù iná lóye wà. Ìdí nìyí tó ṣe pé bàbá wa Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Agúnlóyè ni wọ́n, ọmọ Láwàní ni wọ́n, ọmọ Adélù ni wọ́n, ọmọ Àtìbà ni wọ́n. Ilé tá a wà yìí, bàbá wa láṣẹ níbẹ̀. Bàbá wa láàfin tó ẹsẹ̀ jẹ, ilé wọn ni, àwọn ni wọ́n ní, bàbá ni Aláàfin. Torí náà ìdí tá a fi wá sínú ilé yìí ni ká lè jẹ́ ká mọ ìtàn, ká sì lè jẹ́ ká mọ ìpìlẹ̀ ni ló jẹ́ kí a mẹ́nu bà. Fáyín tẹ̀yẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni, Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá lápapọ̀ tí gbogbo ìdílé jagunjagun fún ní ọ̀pá àṣẹ. Kèé ṣe oyè àlàjẹ́ o, bí mo ṣe máa ń wí o, Olúbàdàn ló fi ewé oyè Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ rú ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá lé mi lórí o. Bákan náà, oníbodè ilẹ̀ Yorùbá ní abẹ́ gbogbo àwọn ọmọ ọba láàfin Ọ̀yọ́, iná ẹ̀ ló ń kí yín o. Torí náà mo fi ń kí yín kó àbọ̀ sí Òkè Àrẹ̀mọ, ẹ sì kó àbọ̀ sí ààfin Ọba Muhammadu Lawani, Aláàfin Agogo Ọjà ní Òkè Àrẹ̀mọ ní Ìbàdàn. Àwọn tá a bá jẹ́ èèyàn ṣẹ̀ǹbáyé, á ti rí gbogbo bí wọ́n ṣe ṣe àbáwọlé yìí, á rí i pé mẹ́sàn-án ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, yóò fẹ́ wọ 11. Tá a bá rí mẹ́sàn-án, á rẹ̀ ká rí mẹ́ta míì bẹ́ẹ̀ tí ó jẹ́ 11, mẹ́ta ó jẹ́ 11. Kò sí ọba tó lè ní àbáwọlé tó kọjá 11, Aláàfin nìkan ló lè ní. A lè rí àwọn ọba tí ó ní mẹ́ta. Mo sì ń bọ̀ wá sọ̀rọ̀ gbogbo àwọn ìtẹ̀wò ojú ẹnu ọ̀nà tó wọlé yìí, kí ló túmọ̀ sí, orúkọ wo là ń pè é, bó la ṣe fi ń dá àwọn ọba tó ju ara wọn lọ́mọ nílẹ̀ Yorùbá. Bàbá wa, bó ní ṣe mo wí ire? Torí àìmọ̀lé tún bí onílé.
Ẹ tún fẹ́ẹ́ wí ju àwa gan lọ. Ìdí tó ṣe lẹ́fẹ̀ẹ́ wí ju àwa lọ ni pé ẹ jẹ́ kí iṣẹ́ yín hàn nínú ìfọ̀rọ̀wánilẹ́nu tẹ̀ ń ṣe. Ẹ rí i pé ẹgbẹ́ bàbá wa Ìbíkúnlé náà wá.
Bẹ́ẹ̀ ẹ bàbá wa, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ bàbá, ẹ̀yin náà ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ bàbá.
Ẹgbẹ́ bàbá wa Ìbíkúnlé náà wá. Inú mi dọ̀dọ̀ pé àwa àti bàbá wa ìjọ Ìbíkúnlé, ilé ìwé kan náà látọ́jọ́ lọ. Tí wàá á lérò wípé Ọlọ́run tó kádàrá wípé káwa náà tó jẹ́ òpìtàn náà létí wọ́n bí wa sí. Ẹ wí dáadáa. Àwọn ibi tó ṣẹ́kù ìní àlọ́ fi hàn yín ní inú ilé. Gbogbo ibi tí bàbá wa máa ń gbé ẹṣin sí nígbà tí wọ́n ń bẹ ń bíbà àti àwọn oríṣiríṣi nǹkan, á wọlé, á láǹfààní àti wò.
Bàbá wa, yàrá mélòó, ìyẹ̀wù mélòó ńlá bá nínú ilé Aláàfin Láwàní Agogo Ìjà yìí?
Á bá ìyẹ̀wù mẹ́rin bẹ̀.
Yàrá, àwọn yàrá lẹ́yọkọ.
Á bá yàrá tó ó ti ń wó lọ, ṣùgbọ́n a sì lè rí bíi 36.
16 láyé john ní john gangan, mélòó gan gbogbo ẹ̀ lápapọ̀?
Bíi 48 ni.
48, 48 ní yàrá tó ń bẹ́ ń bì, 48, láì má àwọn gbàgede gbàgede tó ń bẹ́ ń bẹ̀.
Gbàgede yẹn mẹ́rin ló wà ń bẹ̀.
Ló ń bẹ́ ń bẹ̀. Bàbá wa, báwo ló ṣe rí lára yín nígbà tí wọ́n kéde Aláàfin Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé?
Ó dùn mọ́ wa nú púpọ̀, torí ní tó jẹ́ kó dùn mọ́ wa nú ni wípé nínú ìlú tí Ọlọ́run tò kó létò, Ọ̀yọ́ wà nínú wọn. Nítorí wá jẹ́ kí inú wọn dùn ní pé gẹ́gẹ́ bí ilé wa ṣe ń lọ, A rí wípé àtúnṣe ó tún bá nulẹ̀ yàtọ̀ sí ti àtẹ̀yìnwá, torí pé a mọ̀ wípé onílùú ò ní fẹ́ kó tú. Bàbá wa kábíyèsí tí wọ́n ṣẹ̀ wá, tí wọ́n wà ní pèbí báyìí, kọ́lọ́n jẹ́ kẹ́mi wọn gùn.
Àṣẹ.
Àwọn náà ò ní wo ilé kórí bẹ́ẹ̀, torí pé orírun wọn ni, kọ́lọ́n mọ́jì ó bàjẹ́.
Àṣẹ. Ẹ ṣé bàbá wa. Nígbà tí ẹ gbọ́, ẹ já wo ìlànà àti bá a ṣe tẹ̀lé àti ipa tí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kó nípa jíjẹ Aláàfin. Ṣé ọ̀rọ̀ òṣèlú ni àbí ọ̀rọ̀ bó ṣe tọ́?
Gẹ́gẹ́ bí n tí a gbọ́ lẹ́nu gómìnà wa, kì í sọ̀rọ̀ òṣèlú lélẹ̀, torí gómìnà fún wa ní àwọn àpẹẹrẹ kan pé ọba tí ń bẹ ní Ọ̀kẹ́rẹ́ Ṣakí, wọ́n ní nígbà tí wọ́n gbé wá, wọ́n láwọn kan sọ wípé ẹni tí ẹ gbé wá yìí kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn PDP, pé ọmọ ẹgbẹ́ APC ni. Ṣùgbọ́n nígbà tí gómìnà ṣe àtúnyẹ̀wò dáadáa, torí pé òun ló lẹ́tọ̀ọ́ láti jẹ́, wọ́n gbé fún un. Ẹ rí i pé tí bàbá wa Ọ̀wọ́ Adé yìí náà tó wà ń bẹ̀, bàbá gangan ò mọ̀ wípé àwọn gangan ni Ọlọ́run kádàrá.
Àwọn náà mọ̀.
Wọn ò mọ̀ rárá.
Àwọn náà gbọ́ nínú ìròyìn.
Àwọn náà gbọ́ lórí rédíò. Àwa tá a wà níbí náà, àwa náà gbọ́.
Ẹ̀yin náà mọ̀.
Àmọ́.
Ìgbẹ́ ẹ̀ tí ẹ̀ múra lẹ̀ rárá rárá.
Àmúra. Ṣùgbọ́n nígbà tí a wá gbọ́ wípé Ọlọ́run kádàrá pé bàbá wa Abdul Hakeem ìwà ni Aláàfin, inú wa dùn púpọ̀, ó dùn púpọ̀, ó dùn púpọ̀. Kí Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn, Ọlọ́run jẹ́ kó gùn, kán fi ara rẹ̀ kán fi lò ó, kí bá àwọn ó túbà ó tùsẹ̀.
Àṣẹ, àṣẹ. Bàbá wa Ọ̀wọ́ Adé tá à ń sọ yìí, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ṣé lóòótọ́ ni inú ilé tá a wà yìí, àwọn náà ní ilé wọn náà la wà yìí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ̀yin náà dẹ̀ ti sọ nóòtà, ẹ ní àrẹ̀mọ ìbá ọba gbé, wọ́n wá mú bàbá wa Muhammadu Láwàní Aláàfin Agogo ìjà nígbà tí ọba tọ́ sí. Ṣùgbọ́n kó tó di pé bàbá dé ibi ìbá gan pàápàá fúnra lára wọn, nígbà bàbá ń bọ̀ látọ̀yọ́, kó tó di pé wọ́n á mú wọn, mo sọ fún wọn, wọ́n yàtọ̀ ọ̀nà 52.
Tí wọ́n yà.
Tí wọ́n yà, tí wọ́n bá débi wọ́n sọ̀dọ̀ bẹ́ẹ̀, tí wọ́n bá dọ̀ wọ́n sọ̀dọ̀ bẹ́ẹ̀, tí wọ́n bá wọ́n sọ̀dọ̀, kó tó di pé wọ́n wá bọ́ sí Ìkọ́lábà. Ìkọ́lábà yẹn ni wọ́n wà nígbà tí Ààrẹ Látòsà ó wá ní pé kí àwọn èèyàn tí ń bá pa kókó ẹṣin kán lọ pa kókó ẹṣin.
Ààrẹ Látòsà.
Nígbà táwọn yẹn wá dé, wá rí pé ẹnìkan ní tó ń dọ́là bíi bàbá Látòsà yìí. Ó wá padà lọ fún Látòsà láàrin lẹ́yìn àbọ̀ wípé níbi tí àwọn ti lọ pa kókó ẹṣin, ìgbà táwọn tó ẹni tí tó ń dọ́là bẹ́ẹ̀ ṣe ń dọ́là ń bì lòun náà tó ń dọ́là o. Bàbá wa ní wọn ò sùn lọ fún wa débẹ̀, tó wá rí i pé bàbá wa Muhammadu Aláàfin Agogo rẹ̀ ibi èsì ilé rẹ̀, ọmọ ńlá ni ọ̀ ni wọ́n mú wọn bọ̀. Nígbà tí wọ́n dé ilé epo sàlẹ̀ náà ni wọ́n gòkè. Àwa àti ilé olúwo lájọ pa ààlà. Nígbà tí wọ́n gòkè ń tán ni wọ́n sọ fún bàbá aláàánú pé ibí ni ọ́ tẹ̀dó sí. Ilé tẹ̀ ń wò yìí, ó ní ààyè púpọ̀ púpọ̀.
Níjọ́ ẹgbẹ́ àgbẹ̀ ńgbà tí àdúgbò ti ń kún.
Àwa tí wọ́n ṣe àwọn bàbá tiwa náà tí wọ́n jẹ́ bíi ìbágbépọ̀ wọn, ìbátan wọn, gbogbo wọn náà ni wọ́n fún nílẹ̀ tí kálukú fi kọ́lé. Torí pé a rí eléyìí níta ni ilẹ̀ dé ojú odò kan tí wọ́n ń pè ní Arinkẹ̀kẹ́. Arinkẹ̀kẹ́ ni wọ́n fi pa àlà.
Odò tí ń bẹ ń bi ogbájú ààfin Olúbàdàn.
Bẹ́ẹ̀ ni, odò yẹn ní Arinkẹ̀kẹ́ ni wọ́n fi pa àlà àwa àti Aláàdọ́rin náà. Tó bàbá gbogbo ògbé gẹ́gẹ́ bí àwa ṣe mọ̀, gbogbo ìgbésí ayé tí bàbá gbé ńgbà tí wọ́n wà níbí, ìgbésí ayé tó rọrùn ni. Torí àwa kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n àbá tíntínní tíntínní la lè bá, ṣùgbọ́n inú wa dùn púpọ̀ tí Ọlọ́run tó wá sọ wípé ọba ó tún wá kàn wá, kí ilé ọ̀wá jẹ́ tí eléyìí sì jẹ́ ìdùnnú fún wa. Ó lọ́ wá jẹ́ kí bí ẹ̀mí àwọn ará wájú ṣe gùn tí wọ́n sì rí ohun gidi tọ́ka sí, Ọlọ́run jẹ́ kí tiwa náà, Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àṣẹ o.
Inú wa dùn púpọ̀ jù. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ wá béèrè nípa pé ṣé gómìnà ó ṣe ń tó tọ́, gómìnà ṣe ń tó tọ́, torí pé gómìnà tó sọ fún wa wípé àwọn ò rí bàbá wa Akeem Owóadé yìí rí. Àkọ́kọ́ rè. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn àti wọn jọ sọ̀rọ̀ rí. Tẹ̀mọ̀ èyí túmọ̀ sí fún wa wípé gómìnà wo àṣà tó wà ńlẹ̀, òun náà ẹni gómìnà lò. Bí a bá dẹ̀ rí náà, a rí wípé tí Ọ̀kẹ́rẹ́ Ṣakí tí aṣọ ẹ̀ náà bóun náà ṣe rí rè. Ká tó wá fi ojú kan wò ó nígbà tí oyè Ìbàdàn rí bákan bákan bákan, gómìnà rí pé òun ṣe gbogbo ẹ̀tọ́ wọn gbé tàbí tí ó dára. So àdúrà náà ni wípé gbogbo ìlànà tí gómìnà ń gbé, kí Ọlọ́run jẹ́ kọ́lọ́run jẹ́ gómìnà ó rúre, kọ́lọ́run ó jẹ́ ọ̀sọ̀ rẹ o.
Àṣẹ o.
Bàbá wa ẹ̀ náà tí à ń ṣe àjọyọ̀, torí àwa mọ̀ pé bàbá ti wà ní pèbí báyìí, gbogbo ìgbà tí wọ́n bá jáde, ayọ̀ ni wọ́n jáde.
Àṣẹ o.
Kí Ọlọ́run bá kó bá wa fi ẹ̀mí gbogbo àti àlàáfíà, kọ́lọ́run bá kó bá wa fi ta wọ́n lọ́rẹ.
Àṣẹ o. Tó èyí tẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa nílé, ibi tí a wà yìí iná ni ààfin Àrẹ̀mọ Agogo Ìjà tí ń ṣe Àrẹ̀mọ Aláàfin Adélù Àrẹ̀mọ Aláàfin Adélù. Aláàfin Àtìbà ni Aláàfin tó kọ́kọ́ jẹ ní Ọ̀yọ́ tòní lẹ́yìn ìgbà tá a kúrò lọ́yọ̀ọ́ lé. Lẹ́yìn ìgbà náà ni bàbá wa Adélù jẹ, Aláàfin Adéyẹmí jẹ, ó di mẹ́ta. Aláàfin Agogo Ìjà ńlọ́wọ́ jẹ sì kẹrin. Àti ìlú Ìbàdàn ni wọ́n ti padà lọ sí Ọ̀yọ́ tí wọ́n pà wá lọ jẹ Aláàfin. Torí náà, ẹ̀kọ́ ńlá lélẹ́yìí jẹ́. Bí oyè ọ̀bá kàn, bípò kan ọ̀bá kàn, má bínú o, ó lè kàn ọ́ lọ́la àbí kọ́ kọmọ rẹ o. Bàbá ò torí ẹ̀ ba Ọ̀yọ́ jẹ́, wọ́n sì pàpà wá lọ jẹ ọba lẹ́yìn 30 ọdún. Wọ́n á pà wá jọba, wọ́n tó wá lórí ire ńlá o. Ọmọ wọn ni Aláàfin Ládìgbòlú, àrẹ̀mọ wọn ni tóun náà tó láti Ìbàdàn náà wọ́n ti jọ padà lọ, tóun náà tó jọba. Ilé náà la wà yìí. Bàbá wa yìí tó kù tá a fẹ́ ṣe báyìí, a ti gbọ́ pé àwọn yàrá ìyẹ̀wù tó ń bẹ nínú ààfin bàbá wa Ládìgbòlú yìí, 48 ni níjọ́ ìfẹ́ kẹ́ ẹ fi hàn wá àti ká ẹ̀sìn àti bí gbogbo ẹ̀ ṣe rí. Ẹ̀já lọ inú ilé. Inú ilé náà là ń wọ̀ lẹ́nu ààfin náà ni à ń wọ̀ lọ yìí o.
Eléyìí ni gbàgede àkọ́kọ́.
Gbàgede àkọ́kọ́ la wà yìí.
Lélẹ̀ gbàgede àkọ́kọ́ yìí, yàrá tí ń bẹ ní àwọn gbàgede nígbà náà ó lọ 13.
13.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí i pé gbogbo yàrá bíi ló ti wó. Ní àwọn ìgbà tí àwọn bàbá ń bẹ ń bì, irú àwa náà pẹ̀lú ọjọ́ orí wa ńgbà náà, ẹ wo bí kókó ló tẹ̀ ń wò, ibẹ̀ ni wọ́n máa gbé iná kú fẹ́ sí.
Ibi tẹ́ ń gbé náà sí ni.
Ọ̀nà bẹ́ẹ̀ ni, iná fìtílà, ibẹ̀ ni wọ́n máa gbé sí. Tí wọ́n bá gbé bẹ́ẹ̀, wọ́n gbé kan síbí náà tó kọjú síra wọn. Tí wọ́n bá fi fìtílà ń bẹ̀.
Ìkan náà tó ní lọ́ọ̀kan yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé e.
Mò ń bọ̀ bàbá wa, ẹ jẹ́ tó fi tọ̀kẹ́ náà àwọn èèyàn wa. Ọ̀yá bàbá wa.
So gbogbo wa ń gbà náà.
Ẹ súnmọ́ bí ìdí ẹ̀ bàbá wa.
Bí àlọ́ àpagbè, àlọ́ àpamọ̀, bí tí àwa ti máa jókòó ńgbà náà.
Lẹ́yìn tẹ́ ẹjọ́ mọ wẹ́rẹ́.
Àjọ mọ̀ wẹ́rẹ́ nígbà náà, a máa léra káàkiri agboolé. Tí bàbá bá sì jáde, tí wọ́n bá ń bọ̀, tí wọ́n bá lọ báyà lọ bá bàbá wa tí ó jẹ́ bàbá wa Ààrẹ Látòsà ni, ibi tí wọ́n máa gbé ẹṣin wọn gbà náà ẹ̀ pé tó jẹ́ kí wọ́n gbọ́ tó fi.
Ẹ mo sáré pé bí ìga.
Bàbá ó gbé
Ibi ìga dáadáa, kódà béèyàn bá dúà lórí ẹṣin ó kìtà pé ní agẹṣin kó lé.
Ibi tí wọ́n gbé ẹṣin gbà tí wọ́n fi wọlé. Nígbà bá wọlé, tí wọ́n bá sọ̀kalẹ̀, ibi wọn bá wá fẹ́ bọ́ sí nínú gbàgede mẹ́rẹ̀ẹ̀rin ibẹ̀ wọn. Ṣùgbọ́n gbàgede àkọ́kọ́ rè. Ṣé wàá rí àwọn bàbá wa ń gbà náà, wọ́n ní ètò ju àwa gan tá a wà ní ìsìn lọ. Ẹ rí i pé yàrá yìí, wọ́n kọ́ bígbà kọ́ bọ́s kọ́tà ni títí tó fi wọ yàrá tó láti nígbà ó rìn wọ bẹ̀ ni, kì í ṣe pé bóyá ó ti yàrá kan bọ́ bì kan.
Ok, láti bí ìbáyìí, ẹ jẹ́ torí tí ẹ sọ pé wọ́n rìn wọbẹ̀, ok, wọ́n di bí àbí ibi láti bí ìbáyìí, ẹ jẹ́ ká fi àwọn èèyàn wa. Ìtàn bàbá wa ń sọ nìyí pé yàrá kan ní, yàrá kan ní, yàrá kan ní. Ẹ wò bó ṣe rí kótópó, ẹ rí i pé ó rí kékeré. Mi rò pé lè le ju ẹsẹ̀ bàtà 4 sí 5 bí yàrá ṣe ń rí kótópó kótópó gbànú gbàgede ní máa ń fẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ní ìkànnì Àkókò ẹ̀ kò ṣe dandan ká sí.
4 sí 5 lọ. Kò ní wọ́n. Ẹ̀rì lẹ́kọ̀ọ́ náà wọ́n bẹ̀rẹ̀ wọlé mọ́ ní yàrá kan nù. Yàrá kan nù.
Yàrá kan ní. Fẹ́yìn tẹ̀ ń darapọ̀ mọ́ wa o, ààfin ọba Láwàní Agogo Ìjàláwà nílùú Ìbàdàn tí ń ṣe ààfin baba ńlá wa Olúbàdàn, tí ààfin baba wa, bàbá pè ní bàbá wa Olúbàdàn náà, ààfin baba wa ọba Bímbọ́lá Aláàfin tó wọ́n ẹ̀sẹ̀ jẹ́.
Yàrá kan nù.
Yàrá kan ní.
Yàrá kan nù.
Yàrá kan ní.
Bẹ́ẹ̀ náà lọ́wọ́
Ok, ìkan ló ti wó lẹ́yìn lọ́wọ́ ayípo padà.
Tó fi yípo padà. So gbàgede àkọ́kọ́ lélẹ̀. Lára àwọn nǹkan tí a tún cherish lára àwọn ilé jọ́mbà náà, ẹ̀yẹn wo ceiling tí wọ́n ṣe. Tí ẹ̀ bá wà nínú ilé yìí láti àárọ̀ tí lè fi ṣú, yóò máa tutù ni.
Ẹ rí i pé ibi ò kò gbóná pẹ̀lú bóòrò ṣe mú.
Nígbà tí wọ́n kó pariko sí, wọ́n tó wá kó amọ̀ tútù, wọ́n tó kó sí. Thickness amọ̀ tútù yẹn, ó fẹ́ tó bí 8 inches tó ti yé. So eléyìí ni àwọn.
Àwọn amọ̀ tútù yẹn náà làwọn òun tí wọ́n kó sí ti jọ̀ǹjọ̀ nu.
John ti John ni. So tí ẹ bá wà nínú ilé, fóònù ọmọ ẹ rí i pé nùrùn la wà.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá lè feel bá ṣe ń feel, à feel pé bóyá ooru mú.
Bí ìgbà téèyàn tan fáànù àbí AC ló ṣe rí, ó ṣe ló ń tutù.
POP táwọn bàbá ṣe ń jọ̀rùn.
POP tiwa lò tá a bá wò á rí i pé amọ̀ tútù tẹ̀ kó lẹ́yìn kó tó wá kan páànù iná ni. Àmọ́ níjọ́ dípò páànù bẹ̀rẹ̀ náà ni ìyún ni ewé ni wọ́n fi ṣe òrùlé ńgbà náà. Sátìrí báyìí, àwọn bàbá wa ti dára lọ́wọ́.
Gbàgede ẹlẹ́ẹ̀kejì.
Sátìrí báyìí.
Gbàgede ẹlẹ́ẹ̀kejì la fẹ́ wọ̀ ẹ̀.
Tó onígbàgede ẹlẹ́ẹ̀kejì là ń lọ yìí. Ẹ rí i pé a tó bọ́ sí ibì kan, a fẹ́ wọ gbàgede ẹlẹ́ẹ̀kejì. Gbàgede ẹlẹ́ẹ̀kejì la wà yìí.
Gbogbo àwọn ibi táwọn wò náà, yàrá.
Yàrá náà ló tó yípo báyìí náà.
Ó yípo rẹ̀, ó yípo rẹ̀.
Àwọn ilé ìwólulẹ̀ ni ó yípo rẹ̀ ni. Eléyìí ni gbàgede ẹlẹ́ẹ̀kejì.
ẹlẹ́
Ẹ jẹ́ ká lọ gbàgede ẹlẹ́ẹ̀kẹta.
Gbàgede ẹlẹ́ẹ̀kejì ní a wà yìí. Mo rò pé nígbà tá a débí, nígbà tá a káwọn bàbá wa, àwọn òṣèré, àwọn àgbà òṣèré, àwọn náà wà ń bì. Bàbá mi gangan mo wá bá ń bì. Bàbá ò lè fẹ́ kí n pàwọn ló kọ tí mo máa ń pè wọ́n. Èṣù, Èṣù bàbá, Èṣù bàbá, Èṣù bàbá.
Láàjì Àbáàsì.
Bàbá mi o.
Kò ní bàjẹ́.
Bàbá mi o, bàbá wa Musiliu Dasọfúnjó, àwọn náà ní bàbá mi bá káwọn ará lé.
Ẹ akí gbogbo ẹ̀yin ará lé, akíyín tẹ̀sọ́tẹ̀sọ́, akíyín tológun tológun. Ẹ kú ìlú o, ẹ kú di odi mú, kò ní bàjẹ́ o. Ẹ rí àfúrá ni o, àfúrá ni, torí ìfura lóògùn àgbà. Tá a bá fẹ́ kí ṣẹ̀ṣẹ̀ ó bàjẹ́, ká lọ yẹ ìpìlẹ̀ wo, ká padà sí ìpìlẹ̀. Bá a ti ń rè lórí yìí kọ́ là á rè lórí ń jọ̀hún o. Àwọn bàbá wa máa wú tegbòtegbò ní o. Ibi a bá ti bẹ́gi oko lórí lewé ti rú. Àyè tó bá lóye tẹ́lẹ̀ lọ́mọ òye ti yẹ kó wù. Ó sì ní bá a ti ṣe.
Ó dífá fún bàbá wa kábíyèsí tòní.
Tọ́, kò ní bàjẹ́.
Àṣẹ o.
Kò ní bàjẹ́.
Àṣẹ o.
Bàbá ó gbó wọn tọ̀.
Àṣẹ o.
Wọn pẹ́ bí ewé àpẹ́.
Àṣẹ o.
Wọn tutù láwọ̀ bí ọ̀sùn.
Àṣẹ o.
Wọn sì ní fọjọ́ kan kó ń gbẹ omi bí ewé rẹ̀.
Àṣẹ o.
Àwọn tó láyé wọn bá gbẹ́rú àgbàdókè.
Àṣẹ o.
Àwọn tó láyé wọn bá gbẹ́rú àgbàdókè.
Àṣẹ o.
Torí wọ́n ní ọ̀pọ̀ aṣọ, ọ̀pọ̀ ẹ̀wù jigijigi lọ́rùn ọ̀pẹ.
Àṣẹ.
Káṣírí ọmọ ẹ̀ má bàa tú ni. Obì múra ó da lápòpó, káṣírí ọmọ ẹ̀ má bàa tú ni.
Àṣẹ o.
Àtàrí náà kó gbogbo ọmọ tiẹ̀ sínú èpo, káṣírí ọmọ ẹ̀ má bàa tú ni.
Àṣẹ o.
Àtòrí àtìjòkù ní sọlọ́rọ̀ bàṣírí, àṣírí bàbá ò ní tú o.
Àṣẹ o.
Ní tí wọ́n fi ń ṣàgbà, àṣírí rẹ̀ ò ní tú.
Àṣẹ o.
Gbogbo ẹ̀yin tẹ̀sí rọ̀gbà yí wọn ká tó ẹ̀ ní sí wọn darí o.
Àṣẹ o.
Ẹ̀yin náà sì ní ṣìṣe.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àṣẹ o.
Àwí lónìí nù, àwíyáre kan sì ní wí tiẹ̀ kọ́dọ̀ la tó ṣe ìta wí lónìí kárọ̀ ọ̀rọ̀.
Àṣẹ o. Àwọn bàbá wa àgbòsèré mi náà la tún rí. Èyí jẹ́ gbogbo àlọ́ àwọn bàbá wa dígbòlù jàjàjà, àwọn bàbá wa àgbòsèré mi náà la.
Bóyá wo ló pè ní ìsìn.
Ẹ rí i pé ìrìn wa ṣe rẹ́gí.
Pè ní Lájí Abbas ní olùkọ́ àgbà, olóyè pàtàkì ni àwọn náà jẹ́ ní ìlú Ìbàdàn àti ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Àwọn tó di ààfin mú nù, àwọn tó di ààfin mú nù, ẹ kúṣẹ́.
Ẹ ṣe gan ni. A ní ká wá ṣe àfihàn ààfin bàbá wa torí pé bàbá wa Aláàfin tí wọ́n ẹ̀sẹ̀ jẹ, ìpìlẹ̀ wọn ni.
Bẹ́ẹ̀ ni, ó yé wa dáadáa.
So a ti ṣe àlàyé ṣáájú. Ó tó wá onú mi wá dùn pé òní náà mo wá bá ẹ̀yin bàbá mi bì. Àwọn èèyàn mọ̀ yìí pé tá a bá ń sọ nípa àwọn àgbà òṣèré, kò sẹ́ni méjì tó jẹ́ bàbá Lájí Abbas tí èsì bàbá wa Musiliu Dasọfúnjó. Èmi ó kọ tí mo mọ, èmi nìkan mo tó bẹ̀ kí tó pe bàbá mi ní Èṣù.
Ọlọ́run ló sì mèrò ọkàn mi.
Èṣù, Èṣù, èmi nìkan mo lè pe bàbá mi bẹ́ẹ̀. Ẹ̀mí ìtọ́jú àwọn bàbá wa wà lóko.
Kẹta ó ní afẹ́ bọ́ sí, torí a jẹ́ kí ẹ mọ̀ lẹ́ẹ̀kan pé gbàgede mẹ́rin ló wà nínú ilé, èyí tí àwọn ìyàrá ìyẹ̀wò tó rọ̀ wọ́n tó yíká. Gbàgede ẹlẹ́ẹ̀kẹta ó ní afẹ́ kó sí.
Ẹ wo sẹ́tìn àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tí wọ́n fi pàpà yìí sí òkè tán, wọ́n tún wá fi ilé ìgbóná.
Àmọ̀ sí. Àrígbó ń tutù.
Tẹ bá wà ń bẹ, ibì kan bẹ lọ́dọ̀ tèmi mẹ́, tí n bá ti wà mẹ́rin látàárọ̀ báyìí, yóò tutù tí
Kò gbọ́dọ̀ gbóná, kò lè gbóná.
Kóòrùn ọmọ ọ̀ràn iná.
Àwa wí wọn láyé.
Ẹ̀yin bàbá wa, kí ló dé tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí, ṣé ọwọ́ àwa àwọn tẹ́ ń kọ́lé lónìí ni àbọ̀wọ́ ìjọba tá a fi dá àwọn nǹkan yẹn padà?
Ọ̀làjú ni.
Ẹ wo bàtà tí wà ń bí, ẹ wo bá a ṣe pọ̀ tó, ooru òmu wa, ooru òmu wa àwọn èèyàn ní.
Ibi ọ̀làjú bá wa Ibi ọ̀làjú bá wa dénú.
Ibi ọ̀làjú ṣe wá, ó ṣe wá lè ṣe gan.
Gbogbo àwọn kíní amọ̀tẹ́ ni wọ́n tò sí lẹ́yìn ni là ń wò yìí.
Ẹ wo
Gbogbo àṣà ìlú èbó tí wọ́n kó wá sílẹ̀ wa, òun gangan ló ń cause problem fún wa.
Bàbá òkùnkùn.
Wálé Hasan níjọ́ ńgbà tó ń kéwì, ó ní ọ̀làjú táwa ń dídí ńlẹ̀ Èdùmàrè ṣe fi gbogbo àdúrà wa gún lágídí. Ó nígbà tí ìṣòwò jí láàárọ̀ tó fẹ́ lọ ṣòwò, ó wà ní wéréwéré nítorí erin jẹjẹ wàràwàrà lọmọdé nájà èsìn, ọmọ ìyá ní yẹ ọmọ ẹ̀ta níta kálájẹ́ òní ó bugbá àwọn jẹ àṣẹ, ó bu ọṣẹ díẹ̀ sáré, ó bu díẹ̀ julẹ̀. Ẹni wá fẹ́ lọ ra nǹkan náà gbòó náà wì, ó ní ààbò ní bọlọ́jà lójú tí fi gbé wọn ọwọ́ ẹ̀tọ́ rẹ. Èmi lágbájá ọmọ làkàṣègbè kí n jìfà lónìí ọjọ́ àlàmísì. Ẹni fẹ́ jìfà àtẹni tó fẹ́ jìfà tí ẹni pé ògùn ẹnìkan ò ní lẹ́nìkan Àṣà ní ọ̀jẹ̀ ní.
Rẹ́gí ṣe rẹ́gí.
Àgbọ̀ ọ̀dàlẹ̀ bàbá wa.
Ẹ ṣeun.
Àgbọ̀ ọ̀dàlẹ̀. Gbàgede ẹlẹ́ẹ̀kẹ́ ló la fẹ́ bọ́ sí báyìí? Ẹlẹ́ẹ̀kẹta.
A fẹ́ bọ́ sí.
So fẹ́yìn tẹ̀ ń darapọ̀ mọ́ wa o.
Ẹ ṣé o.
Ààfin bàbá wa Aláàfin Láwàní Agogo Ìjà tí ń ṣe bàbá ńlá bàbá wa ọba Aláàfin tuntun Akeem Ọ̀wádé náà la wà. Bí mo ṣe sọ, àwọn àgbà òṣèré àwọn ni wàá bá nínú gbàgede tí wọ́n wá ṣe eré. Gbàgede ẹlẹ́ẹ̀kẹta la wà ẹ́.
Bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí gbàgede àkọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì tí a wà náà, ẹlẹ́ẹ̀kẹta yìí náà, ẹ rí i pé àwọn ìyẹ̀wù ló yí ká.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ
Ẹ jẹ́ tó lọ gbé káwọn èèyàn tó lè rí bó ṣe yí ká náà ni. Bí àwọn bàbá sọ fún wa pé àwọn ìyẹ̀wù bó ṣe máa ń yí gbàgede ká iná ìlà tó ní ká fi hàn wá.
Olójáde síbi ibi ó wó lulẹ̀ ní tí ò bá wó gbogbo ẹ̀ nìbàdí rẹ̀ kò nídìí wọn yàrá wọn.
So yàrá, àwọn yàrá ìyẹ̀wù náà ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Pátápátá. So bí ó ṣe yí mẹ́rẹ̀ẹ̀rin ká ní, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kẹta ni.
Ẹlẹ́ẹ̀kẹta ni, ẹlẹ́ẹ̀kẹrin la wá ń lọ báyìí.
Ká lọ sí ẹlẹ́ẹ̀kẹrin.
Fáyín tẹ̀ ń darapọ̀ mọ́ wa nílé, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas, lábẹ́ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, oníbodè ilẹ̀ Yorùbá yìí náà ni akíkanjú ọmọlúàbí, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá náà ní àárí gbogbo ẹ̀ náà là ń wò. Ẹ́ rí i pé gbogbo iṣẹ́ táwọn bàbá wa ti ṣe níjọ́, ẹ wo báwọn bàbá wa àtàwọn ìyá wa ṣe wà níbí. Ẹ̀yin ìyá wa, ẹ má bínú báwọn bàbá wa ń parọ́ fún wa ni. Ìjọ orú mú yín láti gbàtẹ́ ti wà níbí?
Rárá o.
Ẹ sì tan fáànù?
Rárá.
Oorun mo rò pé bàbá wa fẹ́, àwọn fẹ́ bẹ̀rẹ̀ eré ni wọ́n fi bẹ́wù tiwọn.
Ẹbí mọ̀ pé ààfin kábíyèsí aláàfin tuntun, ikú bàbá yèyí.
Kábíyèsí o.
Ọmọ ikú tí kú ò gbọ́dọ̀ pa.
Àṣẹ.
Ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ gbé.
Àṣẹ, wọ́n ní ẹ ti róòlù, wọ́n ní ẹ ti
Lọ́jà fẹ́fẹ́ ayé kọ́ máa fẹ́ sí a.
Ẹ ṣé gan ni. Àwọn bàbá wa ti ń múra, àwọn òṣèré wọ́n ti ń múra, wọ́n ti ń dẹkúrẹ́tì ibi tí wọ́n ti ṣeré.
Eléyìí ni gbàgede ẹlẹ́ẹ̀kẹrin.
Ó tóbi jù àwọn yòókù lọ.
Bẹ́ẹ̀ni, eléyìí ni gbàgede ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ rí i pé òun tóbi ju gbogbo àwọn yòókù lọ. Gbogbo ìgbà yòówù tí bàbá wa bá fẹ́ gbàlejò, ibi tí wọ́n ti máa ń sábà gbàlejò ńgbà náà nì, ibi tí wọ́n ti máa ń gbàlejò. Ẹ rí mo ti sọ síwájú, ẹ rí i pé yàrá náà ló yípo gbogbo ẹ̀.
Ẹ máa lọ kó ẹ dí wa lọ́wọ́, ẹ kọjá ibi tẹ́ bá wù yín ni ẹ gbà yá wa, ẹ tà pẹ̀lú ògo Ọlọ́run. Ibi tó
Ló yípo rẹ̀ káàkiri káàkiri. So eléyìí ó ṣẹ̀ṣẹ̀ wó lulẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ibi ìlọ ẹsẹ̀ yóò dìde pẹ̀lú ògo Ọlọ́run.
Káàtì ẹ̀ fi ṣe àtúnṣe rẹ̀ ọ̀rọ̀ àgọ́ òkú tó ń bàbá tó dé làánú tó máa.
Torí tí ó múnú bàbá mi dùn nígbà bàbá bá wá kí wa, kí wọ́n bá pé ẹ̀hẹ́n ìjọ̀wọ́ kù lára rẹ̀, torí láti ọdún 1875 láti kọ́ ibi tá a wà, ọdún 1875 láti kọ́.
Ibi tí wọ́n máa pa kókó ẹṣin sígbà náà, ẹ̀jẹ̀ á lọ yẹ̀ wò. Ibi tí wọ́n máa kó àwọn ẹṣin bàbá wọ̀rẹ̀.
Ibi ìnáwó pẹ̀sẹ̀ sí.
Ibi tí wọ́n ti ń jẹun.
Ibi táwọn ẹṣin ti ń jẹun ni ó sì wà bẹ́ẹ̀ dọ̀la.
Ó sì wà bẹ́ẹ̀. Òbí àmì èdè tó ṣe rí nìyẹn.
Ẹ wá ibi tí wọ́n káwọn ẹṣin, ẹ wá já wò, ṣé nígbà yẹn tí bàbá ń bẹ́ ń bí, yàrá tí àwọn bàbá wa wà, ṣe é dá ojú rẹ̀ mọ̀ àbó wà lára àwọn tó ti yẹ̀?
Òòyẹ̀ ẹ wò, ara àwọn yàrá tí bàbá lò ń gbà náà òun làwọn ilé ìkọ́ tí wọ́n kọ́ ilé yìí gan, ìkọ́ pé bíi ká pè ní bíi rúmà ní pálọ̀, rúmà ní pálọ̀, torí látẹnufẹ̀ náà síbi ilé mẹ́ta ló wà ńbẹ̀.
Tó já mọ́ra wọn.
Tó já mọ́ra wọn. Látẹnu bíi mẹ́ta ló wà ńbẹ̀.
Mẹ́ta ló wà ń bẹ̀.
Mẹ́ta tó wà ńbí ó já mọ́ra wọn, mẹ́ta tó wà ńbí ó já mọ́ra wọn.
So abala bíi tí bàbá lò gangan ni tí bàbá wa Aláàfin Láwàní Agogo Ọjà.
Muhammadu Láwàní.
Agbófin Agogo Ọjà, ibi tí wọ́n lò ní. Tó ó wà
Gbogbo àwọn ìkan ẹsẹ̀ wọn wọ́n ti wú níbi tí wọ́n kan ẹsẹ̀ mọ́ náà nì.
Ok. Ẹja bọ́ sábẹ́ lédè torí oòrùn. Ibi tí wọ́n máa ń kàn án mọ́ ni.
Tí wọ́n kan ìkan ẹsẹ̀ tí wọ́n kàn mọ́ nì.
Ẹ̀yin náà nígbà ẹ wà ní èwe ẹ bá.
Abá bàbá òkúta wa abá ó tẹ̀ jẹ́ pé àdú bí arákùnrin lọ ń gbà náà, a sì ní lè dùn sí àpẹẹrẹ wọn máa bà wá Láti dúró nù láti máa wo ẹ̀sìn.
láti sún.
Nítorí máa ń dùn mọ́ wa nígbà náà, àwọn tí wọ́n jọ̀rẹ̀ wa tá a jọ ń lọ sùkúl náà, wọ́n ní ẹja lọ wọ ẹ̀sìn ní àwọn lágbájá o, ẹja lọ wọ ẹ̀sìn ní àwọn tàmùdó.
Èyí ni pé nígbà tí bàbá wa padà sí Ọ̀yọ́ lọ jẹ, tààrẹ̀ ọmọ náà tẹ̀lé wọn, táwọn náà lọ jẹ, so àwọn ọmọ bàbá tó kù wọn ò fi lé ilẹ̀.
Nígbà tí bàbá jẹ tí wọ́n ń lọ, wọ́n fi àwọn mẹ́ta lẹ̀.
Wọ́n fa àwọn mẹ́ta lẹ̀.
Wọ́n fi àwọn mẹ́ta lẹ̀, wọ́n fi Adébíyì lẹ̀.
Adébíyì.
Ó ní wọ́n ní kó jẹ mọ́gàjí àkọ́kọ́. Lẹ́yìn rẹ̀ Ọláomi.
Ọláomi.
Lẹ́yìn rẹ̀ Bákàrè.
Bákàrè.
Àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta náà wọ́n sì ń jẹ
mọ́gàjí.
Ni wọ́n ń jẹ mọ́gàjí nínú ilé. Àṣẹ tí bàbá filẹ̀ látìgbà náà
wọn ò yí padà. Wọn ò yí padà.
Nígbà bàbá ń lọ, bàbá ní ẹ̀yin ò lè tẹ̀lé mi lọ. Kẹ́ ẹ má jẹ́ kí ilé ó ṣe kí ni kọ́ má da òun. Ṣùgbọ́n bọ̀tọ̀ jẹ́ àgbà wọn, Adébíyì ni ó jágbà wọn gbà náà, ìwọ ni kò jẹ mọ́gàjì. Tí Ọlọ́run bá wá ní kí ọjọ́ tó pẹ́, kó tó pẹ́, kó tó pẹ́, ìwọ Ọláomi, ìwọ náà ṣe kíni, ìwọ náà tó jẹ. Tọ́ba tó bá pẹ́, ìwọ Bákàrè. So àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n ń jẹ mọ́gàjì di àsìkò tá à ń sọ.
Báwo ni ó ṣe dùn mọ́ yín tó lẹ́yìn ìgbà tí bàbá wa bá jáde ní pẹ̀bí, tí bàbá bá wá láti wá bẹ ilé bàbá ńlá wọn wò, bó ni ó ṣe rí lára yín?
Yóò dùn mọ́.
Ṣe tó àlejò ẹ inú yóò dùn láti gbàlejò bàbá?
Dandan á tàlejò gbà. Ìdí tá a fi tàlejò gbà ni wípé n tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ láyé àwọn bàbá tiwa, wọ́n wá ṣẹlẹ̀ láyé tiwa, bó nínú wọn ṣe ní dùn? Àwa náà ò ní gbà kí orí wọn parun. Mo rántí bíi 10 years ago, nígbà tí wọ́n ń ṣe 40 year anniversary kan mọ̀ kankan tí wọ́n ń ṣe nígbà náà, bàbá wa Ayọ̀ Ládìgbòlù, àwọn ni wọ́n lead team tí wọ́n wá sí Òkè Àràmọ́ bí mọ́bì ń bẹ́ẹ̀ ni wọ́n ti sọ̀kalẹ̀. Gbogbo àwọn ìlú táàrí, ìlú táàrí nìbàdàn, àwọn aago táàrí nìbàdàn ni wọ́n lù wá láti mọ́bì yẹn tí wọ́n àjọ jó wọ bí ìjọ náà lọ́nà.
Wọ́n wọnú ilé wa.
Wọ́n wọnú ilé yìí. Gbàgede ńlá ti ṣe àjọ̀dún ìta àti mbà náà tí wọ́n dáná tá a pa màlúù rẹpẹtẹ. Ńbọ̀ Ọlọ́run tó wá kádà rẹ lẹ́ẹ̀ ní ìsìn, àwa náà taṣọ tí a mú ni. Bọ́yọ̀ bá mú tiẹ̀, Ìbàdàn náà sì mú tiẹ̀, ó di dandan á mú. Kódà oyè tí bàbá ọjà yìí, bàbá ti bóde ń pẹ̀bí pẹ̀lú àṣọ àní gbẹ̀yìn.
Àṣẹ, àṣẹ.
Inú wa dùn púpọ̀ jù.
Àṣẹ.
Inú wa dùn.
Àṣẹ.
Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn o.
Àṣẹ.
Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn o. Àwa náà ta wá ṣẹ́kù ní Ọlọ́run mọ̀jà kan mọ̀jà níjà warawara.
Àṣẹ o.
Torí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tó ń dùn mọ́ èèyàn ni. Ọlọ́run jẹ́ kí ìgbà wọn kó wá tù wá lára.
Àṣẹ o.
Kí wọ́n rẹ́mi gógún àti àlàáfíà ara kán fi lò ó.
Àṣẹ.
Káwa náà ta wá jẹ́ ọmọ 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 wọn, kí àwa náà ká tún máa.
Ó ti padà.
So kí Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá, inú wa gbọ́dọ̀ dùn ni. Èèyàn gbọ́dọ̀ máa ṣe nǹkan dáadáa, ó rí i pé mọ̀lẹ́bí rẹ̀ ń ṣe nǹkan dáadáa, bàbá èèyàn ń ṣe nǹkan dáadáa, kó wá nínú rẹ̀ ọdún sí. Wọn bàbá kan ń bẹ ní ìsìn, ìtàn tí àwọn kọ́lẹ̀ fọmọ wọn kì í ṣe ìtàn tó dáa, ṣùgbọ́n tàn tí àwọn bàbá eléyìí kọ́lẹ̀, ìtàn tí inú èèyàn máa dùn, táwọn náà máa fi lé ọmọ lọ́wọ́ ni. Bẹ́lẹ̀ ìṣèríre o, bẹ́lẹ̀ ìwọ̀nba táwọn sọ yìí, táwọn bàbá tó lu wa, táwọn bá súnmọ́ wọn tàbí.
Ó ti pick. Tó gbogbo àwa tí à ń wò wá ńlé, àtàwọn tá a ti ń wò wá látìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò, nítorí àsìkò, torí àwọn àgbà òṣèré wọ́n wà níbí tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, wọn wà ní oko, bí àwọn bàbá wa ṣe máa ń sọ. Torí náà, bí mo ṣe sọ fún wa o, bá a ṣe sọ fún wa ká tó dá wa padà, kó tó di pé a mọ̀ fèyí ṣe àlọ, tá a sì pàdé ní ààfin bàbá wa, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ nílùú Ọ̀yọ́. Ọ̀yọ́ tá a wà lónìí ìlà ń pè ní Ọ̀yọ́ Àtìbà. Àgọ́ Ọ̀já ló ń jẹ́. Bàbá wa Aláàfin Àtìbà, àwọn ni wọ́n kọ́kọ́ jẹ ọba ní ibẹ̀ lẹ́yìn ìgbà tí ogun àwọn Fúlàní ń dà wá láàmú, lẹ́yìn tí bàbá wa Aláàfin Olúewu wàjà ní ọdún 1835 tí wọ́n bá ogun Elédùwẹ̀ lọ. A ní ọba ní Ọ̀yọ́ fódìdí ọdún 2. Nígbòdì ọdún 1837, gbogbo Ọ̀yọ́ parapọ̀, gbogbo ilẹ̀ Yorùbá parapọ̀, wọ́n fi Abíọ́dún Adéwìnbí Àtìbà, wọ́n fi jọba ní ọdún 1837. Ìgbà náà ni baálẹ̀ Ìbàdàn nígbà náà, Olúyọ̀lé, tó di Basọ̀run àkọ́kọ́ tí ó jẹ sẹ́yìn odi, tá ń pè ní Ìbà Olúyọ̀lé, tó di Basọ̀run sí ìlú Ìbàdàn. Wọ́n wá wà bẹ́ẹ̀ títí di ọdún bàbá jẹ́ títí di ọdún láti 1837. Bàbá wàjà ní ọdún 1860. Àmọ́ gbòde ọdún 1859, ọkọ̀ ọdún kan tí bàbá ó wàjà kí wọ́n tó sọdún bẹ́bẹ́, wọ́n ránṣẹ́ pé baálẹ̀ Òyèsílẹ̀ Olúgbòde, wọ́n sì ránṣẹ́ pé baba ńlá bàbá wa Ìbíkúnlé tẹ́ ń dún ìbálògùn Ìbíkúnlé wípé tó bí mo ṣe ń fura àsìkò tó tí màá lọ darapọ̀ máwọn bàbá mi o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin táyé Ìbàdàn ṣe pé kọ́ ọmọ ọmọ jogún bàbá, mo fẹ́ kí àrẹ̀mọ mi Adélù kóun náà jogún mi. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, Ìbàdàn gbà. Nígbà tí bàbá wa wàjà ní ọdún 1860, àrẹ̀mọ Adélù di Aláàfin pẹ̀lú àtìlẹ́yìn Ìbàdàn. Kúrúnmí yarí ńlọ́fọ̀gùn Ìjàyè ẹlẹ́ẹ̀kejì tá a pè ogun Ìjàyè àkọ́kọ́ ní Bátẹ̀dó, ogun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì ní òní Ìtajà. Ogun Ìjàyè alákọ̀ọ́kọ́, Sẹ́ríkì ní Ìbíkúnlé tí í ṣe baba ńlá Balógun, tí í ṣe baba ńlá bàbá wa Ìbíkúnlé tí wọ́n wà ìwà. Àmọ́ nígbà tí Ìjàyè ẹlẹ́ẹ̀kejì ó fi ṣẹlẹ̀, àwọn ni wọ́n légun lọ, wọ́n ti di balógun. Lẹ́yìn ìgbà tí nígbà wá di ọdún láàrin ọdún 1860 sí 1875, iná ni bàbá wa Aláàfin Adélù fi jẹ. Nígbà wá di 1875 tí bàbá wàjà, àrẹ̀mọ wọn tẹ́ni létà wàyé, Muhammadu Láwàní Agogo Ọjà, wọ́n múra láti gorí àpèrè. Ọ̀yọ́mèsì yarí, wọ́n ní kó bá bàbá rẹ̀ kú. Ló ní rárá o, bàbá bàbá mi ti pa àṣà burúkú rẹ̀. Àwọn Ọ̀yọ́mèsì nígbà náà ní tá a gbọ́ ni pé wọ́n gbowó, wọ́n gba àbẹ̀tẹ́lẹ̀, wọ́n gbé Adéyẹmí àkọ́kọ́ sórí àpèrè. Adéyẹmí àkọ́kọ́ jẹ. Bàbá wa Láwàní, àrẹ̀mọ Láwàní, wọ́n fi ìlú Ọ̀yọ́ sílẹ̀, wọ́n wá sílùú Ìbàdàn.
Níbi tá a wà nínú ilé tá a wà yìí.
Ní ilé Àrẹ̀mọ, lókè Àrẹ̀mọ.
Òkè Àrẹ̀mọ, ó kàn náà la fi ń pe gbogbo àdúgbò Ǹdòní. Ibẹ̀ Òkè Àrẹ̀mọ náà la kọ́ ààfin Olúbàdàn tuntun tá a ṣẹ̀ṣẹ̀ sí sí. Wọ́n wá wà ń bẹ̀ nígbà wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀ títí di ọdún 1905. Lẹ́yìn 30 ọdún, Aláàfin Adéyẹmí àkọ́kọ́ wàjà. Ṣùgbọ́n ìgbà tó Aláàfin Adéyẹmí àkọ́kọ́ ń bẹ, wàhálà ṣẹlẹ̀ púpọ̀ nílẹ̀ Yorùbá. Àjà ogun ńlá tó ṣe pé ọdún 16 la fi ja ogun Èkìtì parapọ̀. Òun náà ni ogun abẹ́lé tó pẹ́ jù nínú ìtàn ayé, gbogbo ayé mo sọ o, civil war tó pẹ́ jù náà ni ogun Èkìtì parapọ̀ tá a pè ní ogun Kírìjí. Lẹ́yìn ìgbà tí bàbá wa Aláàfin Adéyẹmí àkọ́kọ́ lọ, wọ́n wá tó múra, wọ́n fẹ́ẹ́ fẹ́ lòmíì jẹ Aláàfin lọ́yọ̀ọ́. Báyìí ni bàbá Àyájì tí ń sọ lórí àwọn ọmọ ọba Ọ̀yọ́ wá lọ báwọn Ọ̀yọ́ Mèsì yìí pé ẹ tí ì kẹ́kọ̀ọ́, ẹ tún fẹ́ẹ́ dà mí lẹ̀. Ọ̀rọ̀ ẹnu àgbà tẹ́ ẹ ló ń rùn lọ́jọ́ ṣíṣe bí àdéhùn tí Aláàfin Adélù ṣe ni pé tóun bá ti lọ, kí àrẹ̀mọ òun ó jẹ Adélù. Tálààfin Àtìbá ṣe, tálààfin Adélù náà bá ti lọ, kí àrẹ̀mọ tiẹ̀ Láwàní ó jẹ. Láwàní bẹ́ẹ̀ ń bàdàn o. Báyìí ni wọ́n ṣe wá pé bàbá wa láti inú ilé tá a wà yìí ìní wọ́n ṣe wá lọ jẹ Aláàfin Ọ̀yọ́ ní ọdún 1905, káwọn náà tó wá wàjà ní 1911. Ní 1911 tí wọ́n wá wàjà, ó dùn Ọ̀yọ́ púpọ̀, ó dùn ilẹ̀ Yorùbá. Ìdí ni wọ́n wá náà dá o, ẹ jẹ́ ká dá padà sí ìpìlẹ̀. Àrẹ̀mọ Ládìgbòlù tí ń ṣe àrẹ̀mọ bàbá wa Láwàní tá a wà nínú ilé ibi náà làwọn náà ti lọ. Báyìí ni wọ́n ṣe lọ gorí àpèrè baba ńlá wọn. Lẹ́yìn tí wọ́n ní Gbádégẹṣin Ládìgbòlù jẹ, lẹ́yìn tí wọ́n lọ jẹ, mo rò pé ó tó wá padà sínú ilé náà. Igun Agúnlóyè, àwọn márùn-ún ni wọ́n ti jẹ, torí pé Aláàfin mẹ́sàn-án la ti jẹ lọ́yọ̀ọ́ lé. Agúnlóyè tá à ń pè ní Adélù iná ní bàbá wa Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. Agúnlóyè, Adélù, Àtìbà, Àjàgbó, Àjàká, Ọ̀rànmíyàn, Odùduwà. Bó ṣe lọ́nu, bó ṣe lọ́nu. Aláàfin mẹ́sàn-án la ti jẹ lọ́yọ̀ọ́ tá a wáyé. Bàbá wa tí wọ́n jẹ báyìí, tí wọ́n gba ọ̀pá àṣẹ, àwọn náà ní ẹlẹ́ẹ̀kẹsàn-án. Torí náà, gbogbo àwa tí à ń gbọ́ wa o, gbogbo ọmọ Yorùbá káàkiri tìbútòrò àgbáyé, a kú oríire o tí bàbá wa Aláàfin tó jẹ. Bàbá wa.
Kí a tó máa lọ, ó kù kékeré kan tí mo fẹ́ kó. Tí ẹ bá ń gbọ́ Adé Ọ̀yọ́, Adé Ọ̀yọ́, Adé Ọ̀yọ́ lónìí.
Adé Ọ̀yọ́.
Ẹ rí i pé Adé Ọ̀yọ́, wọ́n pè Adé Ọ̀yọ́ State Hospital.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yọ́.
Kì í ṣe wípé Adé Ọ̀yọ́ yẹn ti wà ńbẹ̀. Tí àwọn ìlú mi bá ń bọ̀ tàbí tí wọ́n bá ń bọ̀ láti wọ́n bá ti ní ọjà bàbá kan bẹ̀ ládé Ọ̀yọ́, òun ládé Ọ̀yọ́ òun. Tí wọ́n bá ti wá dé ọjà, wọn ni àti dé Ọ̀yọ́, òun ni Adé Ọ̀yọ́.
Wọ́n ń nájà gẹ́gẹ́ bí àrẹ̀mọ bá a ṣe lọ́jà Akẹ̀sán lọ́yọ̀ọ́, àwọn náà wá fi ọjà lẹ́ẹ̀bẹ́ẹ̀.
Adé Ọ̀yọ́ òun náà wà ńbẹ̀. Ọjà yẹn tí wọ́n ń pè ní Adé Ọ̀yọ́, Adé Ọ̀yọ́, ibẹ̀ ni wọ́n kọ́ Adé Ọ̀yọ́ State Hospital yẹn sí. So ìtàn bàbá ẹ̀ òun ló mú Adé Ọ̀yọ́ State Hospital, òun ló mú jáde. Kọ́lọ̀ mọ́ ìjọba bàjẹ́.
Àṣẹ o. Bàbá wa Ìbíkúnlé, àwọn ní ààrẹ gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, láwọn tó ṣe wípé àwọn bàbá wọn ni wọ́n dáàbò bò wá tí wọn ò jẹ́ kí Fúlàní ó gba ilé wa. Ẹ bá wa súre fún gbogbo ọmọ Yorùbá kẹsì ká tó máa lọ.
Ẹ á súre fún wọn lásìkò bàbá wa Akeem Owóadé, àsìkò wọn yóò rojú.
Àṣẹ o.
Ìlú ó tùbà.
Àṣẹ o.
Ìlú ó tùṣẹ.
Àṣẹ o.
Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé Aláàfin náà ní í pàṣẹ ní gbogbo ilẹ̀ Yorùbá délẹ̀ Ghana kó tó di páwọn òyìnbó dé, gbogbo ilẹ̀ Dàhọ̀mí àṣẹ Aláàfin náà gbogbo wọn ń lò. Bí wọ́n ṣe ń pàṣẹ yìí yọ Gbogbo ilẹ̀ Benin, Tógò, gbogbo ẹ̀ pátápátá, àṣẹ Aláàfin òun náà ni.
Tógò àti Bẹ̀nẹ̀.
Kódà àwọn Ọ̀yọ́ yìí tẹ̀mí o, Ọ̀yọ́ náà wọ́n ti kú òtí wọ́n ti lọ síbi tí wọ́n wà tí wọ́n ti wọ́n sì lè mọ̀mọ́ wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tọ́ bàbá wa tọ́wọ́ wá jẹ, ẹ̀mí wọn yóò gùn fún wọn.
Àṣẹ o.
Àsìkò wọn náà àmọ̀ sí ti dáadáa.
Àṣẹ o.
Gómìnà wa náà tó tún wá lo ọmọ èké ni, ṣùgbọ́n Ọlọ́run máa ń fún lọ́gbọ́n àgbà ṣe, àṣeyọrí rẹ̀ yóò dilẹ̀.
Àṣẹ o.
Lẹ́yìn tó bá ti kúrò lórí ipò tán, ipò tó ga tó ga láàrin Ọlọ́run ó tún máa gbé sí.
Àṣẹ o.
Ọlọ́run wọlá alálẹ̀ yìí, gbogbo àwọn tá a jẹ́ ọmọ náà, àwa náà rà níyàn kú o.
Àṣẹ o.
Ààrẹ mi ṣe gbogbo ẹ̀. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn náà, ẹ̀mí wọn ó gùn.
Àṣẹ o.
Àwọn olóyè wọn náà, ẹ̀mí gbogbo wọn náà ó gùn fún wa o.
Àṣẹ o.
Ìlú Ìbàdàn ò ní túká o.
Àṣẹ o.
Ìlú Ọ̀yọ́ ò ní dàrú o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú lápapọ̀ o.
Àṣẹ o. Àṣẹ o.
Àwọn alálẹ̀ ilẹ̀ wa.
Àṣẹ o.
Ọlọ́sẹ̀ méjì tọ́tẹ̀ Ìbàdàn.
Àṣẹ o.
Ọlá bó ti yóò rí, ó sì ti rí bẹ́ẹ̀.
Àṣẹ.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.